Ẹ̀pẹ̀lẹ́ kọjọ́ mẹ́ta. A wà níbi concert PK First and Friends in Concert. Ẹ̀rẹ̀ wà náà performing artist tí a jọ máa dáṣù wa nílé ní. Kí ká máa expect?
Everybody máa ṣe normal, dẹ̀ máa gbé body. Àwọn tí wọ́n wà ní ìlànà, àwa fi ìfẹ́ wa hàn sí Alhaji Abass Akande, torí irú program tó gbé kalẹ̀ yóò jẹ́ nǹkan ìwúrí lọ́pọ̀lọpọ̀ tí ó ń sọ̀rọ̀ nípa ìfẹ́ láàárín gbogbo àwọn olórin. Kò ní fi ṣe pẹ̀lú irú ẹ̀yà orin tí ó jẹ́, bóyá fújì ni o, bóyá gospel ni o, bóyá Islamic ni o. Wọ́n sọ fún wa pé nínú ìfẹ́ àti ìrẹ́pọ̀ ni òun kí gbogbo wa ká wà. Òun ló ṣe wà ní ìlú.
Yes ma, kẹ́ tó lè sọ pé ẹ fẹ́ darún mọ́jú, ẹ sì lọ show láàárọ̀ ọlọ́sàn-án, alẹ́ tó yẹ kẹ́ fi sùn.
Mo tiẹ̀ ṣe ń lọ lálẹ́ yìí.
Ẹ̀yin lọ lálẹ́ yìí.
Mo kọ̀ wá yẹ́ bàbá mi sí.
Irú èèyàn wo ni PK the First?
Wọ́n ní pé ká má máa judge ìwé pẹ̀lú cover. Ṣe mọ̀ pé súnmọ́ ni là mọ̀ ṣe ẹni, ẹlòmíì ò ní mọ̀ pé èèyàn jẹ́jẹ́ pátápátá ni Alhaji Abass Akande Obesere, nítorí tó bá wò wọ́n pẹ̀lú action wọn lórí stage, wọ́n lè rò pé èèyàn líle ni wọ́n, ṣùgbọ́n ẹni tí mo jókòó ti jẹ́ pé kò lè dáàmú omi gan tán ni èèyàn jẹ́jẹ́ tí wọ́n dẹ̀ ṣe normal sí.
Now, ìbéèrè mi fẹ́ béèrè, ẹ ti answer partially lẹ́ẹ̀kan bí ká máa wo irun tí èèyàn ń kọ, ká máa wo pé fújì ló ń kọ, bàbá àtọ́rọ̀ òye ẹ máa wá rí pé Esther ń perform ní concert ní fújì, bá lè fẹ́ address yẹn.
Ikọ́ tí mo gbé dání, I'm a musician, I'm a Christian by religion. Wípé mo jẹ́ Kristẹni kò ní pé kí n fi ìpéjọpọ̀ ibi tó bá mú ìgbé sókè àbí tó bá sọ̀rọ̀ nípa ìfẹ́, kò ní pé kí n má débẹ̀. Nǹkan tí Alhaji ṣe lénìí, àwọn ní hip hop wà níbí, àwọn ní fuji wà níbí, àwọn tó ń kọ́ R&B wà níbí. So èmi ni mo represent wọn ní lábẹ́ òrùlé gospel music. So mo believe pé kírú Alhaji ó tó lè reckon pẹ̀lú irú wa, wọ́n believe pé ìṣe wa bá tiwọn mu. Kò dẹ́ ṣe pé oníkálukú wa sọ̀rọ̀ nípa ara ẹ̀ níbí, ìfẹ́ yẹn gangan la wá sọ̀rọ̀ pẹ̀lú láti wá celebrate Alhaji.
Ma, ẹ jẹ́ ká go personal díẹ̀. How does it rest? How do you rest?
Ìsinmi ò sí láyé. Tó bá ti lè mú sọ pé kí aṣíwájú Ahmed Bọ́lá Tinubu tó bá ti sọ pé àwọn fẹ́ lọ rest, gbogbo wa la máa mọ̀ Nàìjíríà. So ẹni tọ́lọ́run bá ti gbé sókè, tó bá ti ṣí àyè sílẹ̀ kó fẹ́ rest, àwọn èèyàn máa mọ̀. Àwa fúnra wa gan ṣáàtì ẹ̀ ráyè rest ni, torí ẹni tí ayé ń yọ lẹ́nu ó sàn ju ẹni tí ayé gbàgbé lọ.
Yes ma, ẹ wà ní àwọn tí ọ̀rọ̀ tẹ́sán jẹ́ kí n fẹ́ béèrè question yẹn. Ẹ wà ní àwọn tí wọ́n wà ní at the aim of the 41st artist tí wọ́n campaign fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu during the election, before the election. Now, performance wọn so far, how will you rate him?
Ọjọ́ tí a bá ga kọ́ la máa ń kọ̀run. Mo lè sọ pé ẹ̀yin onísùúrù dẹ̀ ni Ọlọ́run wà. Àwa náà ń lọ káàkiri sí àwọn ìlú òyìnbó. A dẹ̀ rí pé kó tó lè di ohun tí gbogbo wa ń kówó jọ láti lọ fi owó wò, àìmọye àwọn tó ti máa fi ara pa, àìmọye àwọn tó ti máa fara tì. So mo fẹ́ sọ fún àwọn ọmọ Nàìjíríà pé kí a kàn jẹ́ ká ní sùúrù díẹ̀ sí i, gbogbo ẹ̀ máa bọ́ sí bó ṣe yẹ kó rí. World economy in general ló ní problem. Ọlọ́run nínú àánú rẹ̀ á bójú wo, á ṣàánú ayé, á dẹ̀ ṣàánú wa ní Nàìjíríà.
Yes ma, recently mo rí yín tẹ̀ ń play drum. Mo rí tẹ̀ ń play drum. So ṣé ẹ ti combine drumming pọ̀ mọ́ music ni?
Ẹ ṣe, àgbà gan ti ń dé ní oríṣiríṣi ẹ̀bùn tọ́lọ́run fún mi. Ṣe mọ̀ pé bí ara bá ṣe rí ní 20 ọdún sẹ́yìn kò lè dà bẹ́ẹ̀ mọ́ sí. Nígbà kan, kò sí instrument tèmi ò lè play, ó dẹ̀ ń jẹyọ nínú orin mi. Tí olórin kan bá ń kọrin, tó bá dẹ̀ túmọ̀ kankan play, kò sí nǹkan tó máa fi rú lójú. Mo dúpẹ́ fún ẹ̀bùn Ọlọ́run. I'm a drummer, I'm a singer, I play instruments.
Then fún àwọn upcoming tí wọ́n wọ́n as a role model, kí lẹ fẹ́ sọ fún wọn?
Mo fẹ́ sọ fún wọn pé nǹkan tí mo rí lately ní industry yìí ni pé àwọn tọ́lọ́run gbà fún sìn, wọn kì í tẹríba fáwọn àjùnilọ. Ẹ jẹ́ ká gbà fún àwọn tá a bá níwájú, torí pé tí àwọn náà ò bá fi àyè gbà wá, àwa náà wọ́n lè má rí wa.
Ọlọ́run ló ń fàyè gbàyàn níbi gbogbo, kò sí lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá ṣe bó ṣe yẹ kó ṣe. Àwa ẹ̀dá èèyàn náà ló fi ṣe àkóso ẹ̀. Tó bá ti rí pé iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run gbà fún ẹ ń bẹ̀, mọ àwọn tó o tó, mọ àwọn tó o bá, mọ àwọn tó o jùlọ, kí ọjọ́ rẹ lè pẹ́ níbẹ̀, kí wọn náà dẹ̀ lè dálẹ́ nídìí.
Ẹ ṣé mà, a máa rí bá.
Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV, má yìí kò tiẹ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0.